Mo yìn ọ́ lógo, àtìnílẹ́yìn kojúmọ́ ti ní. Mo yìn ọ́ lógo, àtìnílẹ́yìn kojúmọ́ ti ní. Mo mọ̀ gbé yín ga, àtìnílẹ́yìn kojúmọ́ ti ní. Mo yìn ọ́ lógo. Mẹ́bí kò sẹ́ni ibi rẹ nínú ayé mi. Mẹ́bí ìwọ nìkan ni mo rí nígbà tí ò sẹ́ni kankan. Mẹ́bí ìwọ lọlọ́run àná, ìwọ lọlọ́run òní, ìwọ lọlọ́run ọ̀la. Àtìnílẹ́yìn kojú mọ́ ti ní. Mo yìn ọ́ lógo. Àtìnílẹ́yìn kojú mọ́ ti ní. Mo mọ̀ gbé yín ga. Aṣíwájú ogun, akẹ́yìn ogun lórúkọ rẹ̀ ń jẹ́. Ọwọ́ kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà, gbanigbani tí à ń sáyà. Mẹ́bí ìwọ látìnílẹ́yìn kojú mọ́ ti ní. Ayérayé, àtìnílẹ́yìn kojú mọ́ ti ní. Mo mọ̀ gbé yín ga. Bẹ́ẹ̀ ni, àtìnílẹ́yìn kojú má ti ní. Mo yìn ọ́ lógo, mo gbé ọ ga. Ìwọ lọ́wọ́ kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà, ìwọ la síwájú ogun, ìwọ la kẹ́yìn ogun ayé tèmi nìkan ṣoṣo. Bó jẹ́ pé bí ọ̀tá kórajọpọ̀ lọ́tùn tán kórajọpọ̀ lósì, ìwọ ló ń tì mí lẹ́yìn nígbà tí mi ò sí ń bẹ̀. Ìwọ ni olùgbèjà mi, ìwọ lágbẹnusọ mi. Kí ni mo ní? Kí ni mo jámọ́? Kí ni mo lè dá ṣe? Gbogbo ojú tó ti darapọ̀ mọ́ mi lóòrọ̀ ẹ̀ní, ẹ̀yin ń kọ́? Ẹ jẹ́ máa bi yín léèrè, ṣé ta ni àtìlẹ́yìn kójúmọ́ ti ní tiyín? Àbí ẹ̀yin ní bàbá kan ní ìgbẹ́jọ́, ẹni ìyá kan ní kọ̀kọ̀? Tó bá ti wá jẹ́ Elédùmarè náà ni àtìlẹ́yìn kójúmọ́ ti ní lọ́dọ̀ tiyín, ẹ wá jájọ máa gbé ga, kájọ máa yìn, kájọ máa ṣe lógo, nítorí pé a tún ti jí lóòrọ̀ ẹ̀ní àti gbápá ó ṣeé gbé, àgbẹ̀sẹ̀ ó ṣeé gbé, àsí níbi tí wọ́n ti ń fi ẹgba fún wa lóúnjẹ jẹ. Ọpẹ́, ìyìn àtògo ló yẹ fún àtìlẹ́yìn kójú ó mọ́ ti ní. Kí tí wọ́n máa fi léyìí kí wa káàbọ̀ sórí ètò Káàárọ̀ Òjíire lórí Kaftan Television Yorùbá tiwa. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀lúwa ṣeun ńlá fún mi. Mo sì ṣe ń kí wa pé àkó àmójúbà ètò Káàárọ̀ Òjíire ní abala ẹ jẹ́ ká jíròrò pẹ̀lú Ọlá. Ó náà ni mo wà, jíròrò òwúrọ̀, abala yẹn la wà ní ilé agodo wa ní Èkó níbí. Kí n tiẹ̀ kọ́kọ́ máa fi lè dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn akẹgbẹ́ mi ní ilé agodo wa lóńdó tí wọ́n ti ń ṣe atótónu látàárọ̀. Ẹ kú iṣẹ́, ẹ sì kú fọmọnìyàn ṣe. A ò ní ṣiṣẹ́ ṣe lọ́lọ́ Ọlọ́run ọba mi ọba òkè. Iṣẹ́ tá à ń ṣe, á ṣe débi èrè yóò gbè wá láṣẹ Ọlọ́run náà ní. Ẹ̀yàn tẹ́ bá ti rí èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín ní gbogbo ọjọ́ ajé báyìí, ọ̀rọ̀ gbẹ́ni nímọ̀ràn tá a fi máa gbára wa nímọ̀ràn lóòrọ̀ ẹ̀ní. Ó ní mo pe àkórí ẹ̀ ní ṣe bó ti mọ. Àwọn bá mi kan wọ́n máa ń sọ̀rọ̀, wọ́n pòwe, wọ́n ní ṣe bó ti mọ ẹlẹ́wà ṣàpọ́n. Ṣé ẹ̀yin ń ṣe bẹ́ẹ̀ ti mọ ní gbogbo ibi tẹ́ ẹ bá ti bára yín pátápátá? Àbí ohun tẹ́ ẹ̀ tó, ohun tẹ́ ẹ̀ jẹ́, ohun tẹ́ ẹ̀ lè dá ṣe lọ́dún 10 lẹ́pẹ́ ńgbò bá dọ̀là ń ṣe kinní yẹn? Ẹ bẹ́ẹ̀ ṣe rí mi, èmi lọmọ Dangote, ẹ̀yin ni ẹ̀yin làkọ́bí Dangote. Ṣé bó o ti mọ ẹlẹ́wà ṣàpọ́n? Ohun tó dáa ni ká máa ṣe bá a ti mọ ní gbogbo ibi tá a bá ti bára wa pátápátá. Àwọn olówe kan wọ́n sọ̀rọ̀ bí àwọn eléèbó sì ni. Wọ́n ní cut your clothes according to your size nígbà yẹn. Ṣùgbọ́n nísìnyí, cut your clothes according to your clothes. Ká máa gbé ní tá a bá ní lórí ìdúnwọ̀n tá a bá lè dá ṣe. Èmi máa ṣe lè, èmi ní kíní kan, daddy mi ló ní airport. Irú àwọn ìwà báyìí kò ń jẹ́ ká tètè rí olóore tó máa ràn wá lọ́wọ́. Ẹni tó yẹ kó ràn yín lọ́wọ́ á ní à bàbá rẹ̀ ló mà ní airport, èmi tó yẹ pé nǹkan kékeré báyìí ni mo sì ní. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, irú ẹni báyìí ló yẹ kó ràn yín lọ́wọ́. Ṣùgbọ́n nígbà tá a bá ṣe bá a ṣe mọ̀, tó jẹ́ pé àtó gèlètè níṣe là ń mí fìn, tá à ń mí fìn. Irú ìwà báyìí ó máa ń jẹ́ kí ire kó bọ́ sọnù lọ́wọ́ èèyàn ni. Bí èní ṣe jẹ́ òwúrọ̀ ọjọ́ ajé yìí, bá a ti ń jáde lọ, ẹ jẹ́ á máa ṣe bá a ṣe mọ̀. Ẹ jẹ́ dúró níbi kẹ́jẹ́bù wa.
Ẹ jẹ́ rẹra wa sílẹ̀ kọ́lọ́run kó lè gbé wa ga ní gbogbo ibi tá a bá ti bára wa pátápátá. Ìbáà jẹ́ nínú ilé, kò bá jẹ́ nínú ilé iṣẹ́, kò bá jẹ́ nígboro. Ẹ jẹ́ á ṣe bá a ti mọ̀. Bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ lòmíì wọkọ̀ pọ̀, yóò jókòó báyìí, yóò sì gba gbogbo àyè tán. Bọ́n bá ní ẹjọ́ máa bá wa sún díẹ̀, mo lè ra bọ́ọ̀sì yìí pa, bẹ́ẹ̀ dẹ̀ rèé, kò ní ṣe ń jì lápò. Ẹ dákun, ẹ jẹ́ ká máa ṣe bá a ti mọ̀ ní gbogbo ibi tá a bá ti bára wa pátápátá, kí àwọn èrè kéékèèké tó yẹ kó tó wa lọ́wọ́ kó lè máa tó wa lọ́wọ́, ká má máa ṣe fùrùkọ́kọ́ gèlè gágá gbogbo ẹ̀, àwa la tó yìí, èmi mo tó yìí, mo dáa báyìí, mo ṣe. Ẹ jẹ́ ká máa ṣe bá a ti mọ̀. Ọ̀rọ̀ mọ́rán rẹ lè ní lórí ètò Káàárọ̀ Oòjíire lórí tẹlifíṣọ̀n Kaftan Yorùbá tiwa náà ni. Ètò Káàárọ̀ Oòjíire ó sì ń tẹ̀síwájú. Abala tí mo wà yìí pàápàá ó sì ń tẹ̀síwájú. Ṣùgbọ́n jẹ́ kí n dé òkè lọ́hùn-ún kí n lè fi ẹsẹ̀ rajó díẹ̀. Àá ó dáa, ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, ó yẹ ká tún ní àwọn nǹkan kan tá a fi máa step down bí àwọn olóyìnbó ṣe máa ń sọ. Ẹ jẹ́ kí n lè fẹsẹ̀ rajó díẹ̀. Nígbà tí màá bá fi padà dé, èmi pẹ̀lú àlejò mi lájọ máa padà dé. Àwa kan lọ agbami ètò ní pẹrẹwu. Ẹ kú kalẹ̀, ẹ má ì tí lọ síbi kankan. À ń bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Káàárọ̀ Oòjíire lórí Kaftan Television Yorùbá tiwa. Abala ìjíròrò òwúrọ̀ la wà báyìí pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, tẹ́ fẹ́ràn láti máa gbọ́ ohùn ẹ̀. Ó dá mi lójú pé ẹ ti fẹsẹ̀ rajó díẹ̀, mi gan mo fẹsẹ̀ rajó, ṣùgbọ́n ẹ má gbàgbé pé ẹnu iṣẹ́ lẹ wà, bẹ́ẹ̀ ẹnu iṣẹ́ lèmi gan pàápàá tí mo wà ń bí báyìí ni mo wà. Kó tó di pé mo lọ sílẹ̀ agbára lẹ́ẹ̀kan, mo sọ fún wa yìí pé oníṣòwò pàtàkì tá a jọ máa sọ̀rọ̀, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí pẹ̀lú mi. Kí n ṣí ojú wọn. Ẹ màá ṣí, màá ṣí. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Ṣé dáadáa lẹ dé?
Dáadáa ni, ẹ ṣeun mà.
Ẹ wá bá mi fi ẹ̀rín yẹn, ẹ bá mi fi kí àwọn aráalé.
Ẹ̀yin aráalé, a kí yín kú ìjókòó. Ẹ káàbọ̀ sórí ètò náà. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́.
Àmín, àmín láṣẹ Elédùmarè. Ẹ ti rí ojú àlejò mi bó ṣe rẹwà tó gúnrégé, ẹ rí pé ọmọ Yorùbá àtàtà ni wá. Ẹ àwọn olórin kankan rán ní ọmọ Yorùbá ni wá gẹ́gẹ́. Bẹ́ẹ̀ ni àlejò mi pàtàkì náà rèé, ojú wọn náà sì rèé, ó gúnrégé, ó rẹwà. Ẹ bá mi dárúkọ tí yín fáwọn aráalé tí wọ́n ń wò yín.
Orúkọ mi ni Israel Ọláfájùmọ̀.
Ọ̀gbẹ́ni Israel Ọlá Fájùmọ̀, àwọn náà ni mo gbà lálejò lóòrọ̀ ẹ̀ní. Irúfẹ́ iṣẹ́ wo lẹ máa ń ṣe pàápàá?
Iṣẹ́ tí mò ń ṣe ni iṣẹ́ cinematography. Ni mo bá ṣe ń pè ní Yorùbá.
Àwọn tó máa ń yàwòrán ni, tó máa ń ya Fíìmù àgbéléwò, tí wọ́n ń yàwòrán lọ́lọ́kan-ò-jọ̀kan.
Tó ń ya àwòrán. Ó tún wà ní ìpele tí oríṣiríṣi tó wà nínú ẹ̀. Tí a bá ní èèyàn jẹ́ cinematographer, ó show pé ó kó yíya still pictures àti motion pictures.
Still pictures Àti motion pictures. Still pictures yẹn, àwọn Àwọn àwòrán tí wọ́n dúró
bí fọ́tò. Àwòrán, tí tó wà bẹ́ẹ̀
àti àwọn eléyìí tí wọ́n lè rìn káàkiri, tí wọ́n lè move.
Àti fídíò eléyìí tó jẹ́ pé ó lè move. Then kéèyàn tó lè wá sọ pé òun wá jẹ́ cinematographer to an extent, dé level kan, ó gbọ́dọ̀ mú àti fọ́tò àti fídíò àti editing, a lè ṣe àwọn nǹkan wọ̀nyẹn papọ̀.
Papọ̀.
Ẹ̀hẹn, a lè sọ pé okay, eléyìí complete cinematographer ni.
Kó tó di pé a máa lọ síbi àkòrí tá a fẹ́ fi sọ̀rọ̀ léni gangan tí mo pè ní àmójútó iṣẹ́ ajé wa, pé àwọn ọ̀nà wo la lè gbà mójútó. Báwo gan-an ni ẹ ṣe bára yín nídìí iṣẹ́ ayàwòrán tẹ̀ ń ṣe yìí tá à ń pè ní cinematography?
Ẹ ṣeun. Ìrìn àjò yẹn ti ṣe bí ọjọ́ mélòó kan báyìí.
Á ti tó bí ọdún mélòó?
At least ó kéré tán, á ti tó bí 30 years.
30 ọdún?
Bẹ́ẹ̀ ni mà. Á ti tó bí thirty years.
Ẹ ṣáà wò ó.
Nítorí nígbà tí mo wà ní secondary school ni mo ti join ní company kan tí à ń pe orúkọ wọn ní Wal Publicity. Ọ̀gá wa ńgbà yẹn jẹ́ Prince Wale Adébọ̀bóyè ní Victoria Island. So mo fẹ́ràn Bí mo ṣe máa ń rí àwọn tí wọ́n máa ń gbé kámẹ́rà, wọ́n ń ya fídíò, wọ́n ń ṣe. So tá a bá wà ní function, tí bá rí bí a ṣe kéré tó ń gbà yẹn náà, àwa ní secondary school náà, kì í ṣe pa kéré jù. So tí bá rí gbogbo bọ́n ṣe ń gbé kámẹ́rà, mo máa ń like ẹ̀. So nínú àwọn tí wọ́n jẹ́ bí cousins sí mi tí wọ́n jù mí lọ, wọ́n wà pẹ̀lú wa publicity yìí ńgbà yẹn. So wọ́n máa ń jáde bá wọn ṣe. So wọ́n á wò pé, ah, because èmi gan fúnra mi, mo bẹ̀rẹ̀ láti ibi drama, bẹ̀rẹ̀ sí í ṣe drama láti bí 4 years sí 5 years tán tí ń gbé mi káàkiri lọ ṣe drama.
Bí ọmọ ọdún 4.
So mo ti use mọ́ pé ká máa rí kámẹ́rà, ká máa ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. So nígbà tí mo wá rí i pé ó ní company yẹn tó máa ń lọ, tó dẹ̀ ń yà bí, èmi náà ṣe darapọ̀ mọ́ nígbà yẹn nìyẹn. And this was like 87, 88, 1987, 88 nígbà wọ̀nyẹn. So à á jáde, à á lọ bá wọn gbéná nígbà yẹn. Iná ni mo, in fact, for like 2 years ni mo fi ń gbéná. Àbí ẹni pé destiny mi, iná ni wọ́n ní kí n wálé ayé wá gbé, máa gbéná káàkiri.
Iná lẹ̀ ń gbé. Gbéná. Èyà.
Nígbà yẹn, a ní nínú àwọn tí wọ́n jẹ́ bí ọ̀gá wa tí wọ́n ń gbé kámẹ́rà nígbà yẹn, tí wọ́n wà pẹ̀lú LTV 8, nǹkan kan náà, àwọn channel, àwọn television channels kọ̀ọ̀kan ṣá. So but wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú wa publicity. So àdébá máa gbéná, máa lọ káàkiri. Tá a bá gbéná lọ kiri, tá a ṣe owó wa lóòjọ́ ńgbà yẹn, bíi ₦5 ni wọ́n á fún wa. So a ṣáà ń ṣe àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bí ṣe ń bá wọn bọ̀ díẹ̀ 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 nìyẹn, kó tó di pé nígbà tí occasion pé mo máa gbé kámẹ́rà gangan máa wáyé.
Ẹ̀, tẹ́ wá bẹ̀rẹ̀ iṣẹ́ alára tiyín gangan.
Tí máa no, nígbà yẹn mo tiẹ̀ kàn sí ń bá wọn jáde ni. So ìgbà tí mo wá kúrò pẹ̀lú wa publicity nígbà yẹn, ló wá di pé èmi náà wá ń wò pé òkè kínní yìí. Nígbà yẹn, ọ̀gá wa máa ń tẹ̀ nǹkan mọ́ wa létí, á ní, "À, ẹ fojú sí o, ẹ fojú sí o, orí ló mọṣẹ́ àṣelà."
Orí ló mọṣẹ́ àṣelà.
Ọ̀rọ̀ ọ̀gá wa ń gbà yẹn nìyẹn pé ẹ fojú sí o. And nǹkan tó wá yà mí lẹ́nu jù ni pé bá a ṣe pọ̀ tó ta wà ń bẹ̀ ńgbà yẹn, láàárín àwa tájọ wà ń bẹ̀, mo fẹ́ lè sọ pé èmi nìkan ni mo wá ṣì wà lẹ́nu iṣẹ́ yìí báyìí tí mo wá pilẹ̀ wá ń ṣe.
Ẹ wá fi ṣiṣẹ́ ṣe.
Gbogbo àwọn tajọ tèmi mọ̀ nígbà yẹn, tajọ wà nínú ní wa publicity ńgbà yẹn, gbogbo wọn ti fọ́nká sínú àwọn iṣẹ́ míì lóríṣiríṣi ọ̀kan òjọ̀kan. Ah, but mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé nígbà tí àsìkò yẹn tó, èmi náà wá di pé okay, à á lọ rent kámẹ́rà, tá a bá gbaṣẹ́, à á fi ṣe, à á rent kámẹ́rà, à á fi ṣe ní tọ́rọ́ ní kọ́bọ̀, a máa wọlé.
Ní tọ́rọ́ ní kọ́bọ̀.
Nǹkan kan ni mo ní láti kékeré mi ni pé mo believe nínú àtẹ́lẹ̀ ọwọ́ ẹni kì í tán ni jẹ.
Tán lọ́wọ́ ẹni kì í tán ní
Ó jẹ́ motivational factor fún mi, ó jẹ́ nǹkan tó máa ń propel mi láti lè ṣe nǹkan. Mi ò believe nínú pé ká máa léèyàn mú káàkiri ká tó lè ṣe nǹkan.
Ká tó lè ṣe nǹkan. Mò ń padà bọ̀, bàbá wa. Múrí ẹyọ kan mú dání nínú gbogbo atótónu tí bàbá wa tẹ̀ tí ń ṣe látàárọ̀. Wọ́n ní orí ló mọṣẹ́ àṣelà, wọ́n sọ nínú ọ̀rọ̀ wọn tí wọ́n ń bá wa sọ lọ. Gbogbo wa tá a wà ń lé, tá a ti ní iṣẹ́ ọwọ́ kan tàbí méjì, tá à ń fi ojú tẹ́ńbẹ́lú ẹ̀, tá à ń wò ó pé, "Ah, èmi ṣebí mo kàn lè yàwòrán lásán ni, ṣé ó lè dowó fún mi ni?" Ah, orí ló mọṣẹ́ àṣelà o. Bí bàbá wa ṣe sọ léni ọjọ́ Ajé, ẹ jẹ́ ká jókòó, káwa náà rò ó pé kí ni nǹkan tí mo fẹ́ fi ọjọ́ ayé mi ṣe. Gbogbo àwa tó jẹ́ pé ọ̀dọ́ langba tá a wà ń lé, tá a ṣì ń dúró de ìjọba kan wípé ìjọba ò fún mi níṣẹ́, mo ti kàwé, mo ti gboyè. Bàbá wa sì tún sọ nǹkan kan tí mo tún rí mú dání kí n tó padà lọ sọ́dọ̀ wọn. Wọ́n ní àtẹ́lẹwọ́ ẹni báyìí kò kí ń tan ni jẹ. Gbogbo nǹkan tá a bá ní látẹ́lẹwọ́ wa, tá a lè fi ọwọ́ wa ṣe, tí ó máa máa mú owó, tó máa máa mú fún wa, tó máa máa mú oúnjẹ sórí tábìlì fún wa, ẹ jẹ́ ká ṣe ní kánkán. Orí ló mọṣẹ́ àṣelà. Ẹ bàbá wa, ẹ kú kalẹ̀, ẹ kú kalẹ̀. Nígbà tí ẹ̀yin fi máa wá bẹ̀rẹ̀ iṣẹ́ ayàwòrán gangan, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní pawó lórí ẹ̀, ìyẹn ti tó bí ọdún mélòó sí èní?
Yes, ma. Ah, at least kára láti ju 20 years lọ báyìí.
Láti ju 20 years lọ.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ àkọ́kọ́ wo lẹ kọ́kọ́ ṣe?
Ah.
Ẹ lè rántí mọ́?
Mi ò lè rántí o, torí ibi tá a ti bẹ̀rẹ̀, àwọn function là ń ṣe.
Iṣẹ́ àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ ṣe tó ẹ kọ́kọ́ gbowó pé, "Ah, owó rèé nídìí iṣẹ́ ayàwòrán."
Ah, ẹ mọ̀ pé a ti ń gbowó láti ibi tá a ti kọ́ṣẹ́. Lẹ́yìn tá a kọ́ṣẹ́ yẹn tán tí a mọ̀, àwa tá a bá fẹ́ dúró tì wọ́n bẹ̀, wọ́n á gbà wá.
Ibi tẹ́ ti kọ́ṣẹ́.
So àtìgbà yẹn la ti ń gbowó. So gbígbowó sábà ń ṣe nǹkan tó jẹ́ pé ó jẹ́ bàbàrà.
Ṣe bàbàrà.
Ẹ̀hẹ̀, ìgbà tí mo dẹ̀ máa bẹ̀rẹ̀ ti tọ̀dọ̀ mi náà, iṣẹ́ tí mo lè sọ pé ó jẹ́ iṣẹ́ gbòógì tí mo kọ́kọ́ gbà, òun ló fẹ́ẹ́ di nǹkan tó sún mi dé ibi tí mo wà lénìí tí mi ò dẹ̀ lè gbàgbé láéláé. Mo ṣe iṣẹ́ yẹn fún àwọn church kan nígbà yẹn.
Ẹ forúkọ bò wọ́n láṣìírí.
Mo Bẹ́ẹ̀ ni, mo gba iṣẹ́ yẹn ní Mo gba iṣẹ́ yẹn ní ₦15,000. Mo dẹ̀ ná ₦50,000 pé kí iṣẹ́ yẹn kó jáde.
Kó dáa.
Iṣẹ́ yẹn kò dẹ̀ jáde títí mo fi ná 50,000.
Káì káì.
Nítorí pé ibi tí mo gbé lọ, wọ́n máa ń edit fíìmù kankan níbẹ̀. Ó jẹ́ bí gbajúgbajà tí àwọn èèyàn máa mọ̀ tí bá dárúkọ ẹ̀ náà.
Ẹ má dárúkọ.
So editor dẹ̀ ń fi èní díẹ̀ ní fọ̀lá ń dọ́là. Iṣẹ́ ò ready.
Iṣẹ́ ò dẹ̀ ready.
A dẹ̀ ń náwó, a dẹ̀ ń náwó, ẹ ó kú kinní kan, ẹ system ní problem lénìí, kinní kan ṣe lọ́la. Ṣùgbọ́n the last day tí mo máa débẹ̀ tí mo ní iṣẹ́ yẹn wá parí o, kò parí o, iṣẹ́ yìí mo gbọ́dọ̀ gbà kúrò níbí ilé ni.
Gbọ́dọ̀ gbà á.
Mi ò lè gbàgbé láàárín ìsàlẹ̀ Èkó nígbà tí editor yẹn tó wá ń fi èní dé ni tó wá ń sọ fún mi pé òun ń bọ̀, òun ti fẹ́ dé, òun ń bọ̀ láti àárọ̀. Ẹni tó gbé mi lọ síbẹ̀ gan ni òun máa dúró, òun ò ní lọ tí tóun máa fi gbé mi padà, pé ah, ah, báwo lèèyàn ṣe máa máa tì mí báyìí ṣe irú nǹkan báyìí fún mi?
Yẹn, ah, ah, nǹkan bẹ́ẹ̀ ò dáa.
Nígbà tí ó wá di bíi 4 nírọ̀lẹ́, láti bí aago 8 àárọ̀ tí mo ti wà ń bẹ̀, mo wá dúró síwájú studio wọn. Mo wá bójú wòkè, mo sọ fún Ọlọ́run. Àwọn èèyàn tán wà lẹ́gbẹ̀ẹ́ mi, wọ́n ń wò mí. Mánéjà ibẹ̀ yẹn gangan wọ́n ó wà pẹ̀lú mi. Mo ní, Ọlọ́run, tó bá jẹ́ pé èèyàn tí ó dá bíi tèmi yìí, òun ló ń ṣe gbogbo nǹkan tó ń ṣe fún mi, mo ní kò sí nǹkan kan tí ò bá ìwọ̀n kí ẹni kó mọ̀ nínú iṣẹ́ editing yìí, mo gbọ́dọ̀ mọ̀ jù lọ. So láti ìgbà tí mo ti sọ ọ̀rọ̀ yẹn, mo wá bẹ̀rẹ̀ sí ní gbégbèsè pé ok, editing yìí gan pàápàá, kí ni nǹkan tó wà nú ẹ̀?
láti lọ máa Kí ló wà nínú ẹ̀?
Because ó dàbí pé studio gan là ń ṣiṣẹ́ ń kówó fún. Nígbà tá a bá lọ yá, tá a ṣe gbogbo wàhálà, forí ṣángbó, ṣe gbogbo ẹ̀gbá, ṣe gbogbo ẹ̀, owó tá a máa kó fún wọn gan ló fẹ́ẹ́ pọ̀ jù. So èmi gan fúnra mi ńkọ́?
Èèyàn lè
Kò sí irú nǹkan tí ò bá yùn kó máa ṣe, mo fẹ́ mọ̀.
Ẹ wá ìgbà ilẹ̀ yín tí wàá bẹ̀rẹ̀ sí ní kọ́ bẹ́ ṣe ń bọ́n ṣe ń gé àwòrán tẹ́ bá yà.
Ṣe bẹ̀rẹ̀ mo wá bẹ̀rẹ̀ bọ́n ṣe ń gé àwòrán tí Fídíò tá a bá yà, bóyá fíìmù ni o, bóyá musical ni o, bóyá bákan ni.
Ẹ iṣẹ́ ọjọ́ yẹn ṣe wá pàpàrí gbà?
Mo gbà á lọ́jọ́ yẹn. Wọn ò parí ẹ̀, òun dẹ̀ kọ́ ló fún mi, nítorí òun gan ẹni tó yẹ kó fún mi iṣẹ́ yẹn kò padà wá. So ìgbà tó di bí ọwọ́ aago 5 ni mo sọ fún manager pé, thank God pé ìgbà yẹn DV tapes la máa ń ṣiṣẹ́ sí, kò tí kò ń ṣèsìn tó yẹ pé orí memory card la ń ṣe sí. Mo ní ó ṣáà mọ àwọn iṣẹ́ mi, orúkọ wà ń bẹ̀, kó bá mi kó àwọn rushes mi pé màá kó lọ síbòmíì.
Wọ́n bá yín kó àwọn rushes yín. Ẹ mo tún ti rí ẹyọ kan mú nínú ọ̀rọ̀ tí bàbá wa tó ń bá wa sọ lóòrọ̀ èní. Gbogbo àwọn oníṣẹ́ ọwọ́ pẹ́pẹ́pẹ́ tá a wà ńlé, tó jẹ́ pé tí àwọn tó gbéṣẹ́ fún yín tí wọ́n bá ti máa yọ mi lójú báyìí, ẹ tí ì ní ṣe iṣẹ́ yẹn. Ẹ jẹ́ á yí ọkàn padà, ẹ jẹ́ á múṣẹ́ wa yìí lọ́kùnkúndùn, nítorí pé iṣẹ́ tí èèyàn bá ń ṣe tó bá ń fi oúnjẹ sórí tábìlì fún yàn, èèyàn gbọ́dọ̀ mú lọ́kùnkúndùn, èèyàn gbọ́dọ̀ máa bójú tó. Nítorí ẹ̀ náà la ṣe wà ń bí a máa sọ èyí tó pọ̀ nínú ọ̀nà tá a lè gbà máa bójú tó àwọn iṣẹ́ ọwọ́ wa. Ẹ wò, ẹ jẹ́ ká dé òkè lọ́hùn, ká lọ fi ẹsẹ̀ rajó díẹ̀ sí i. Nígbà tí màá bá fi padà dé, bàbá wa wọ́n máa tún máa bá wa sọ̀rọ̀ lọ ní abala tá a wà yìí. Ẹ kú kalẹ̀, ẹ má tí ì lọ síbi kankan, à ń bọ̀. Orí ètò Káàárọ̀ Oòjíire lẹ́ṣin wa ní abala ìjíròrò òwúrọ̀ pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá tìyín gangan. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ àlejò mi tí wọ́n bá wa sọ̀rọ̀, à ń kọ́ ẹ̀kọ́ kan tàbí méjì lára wọn. Wọ́n sì wá ń kalẹ̀, wọ́n sì wá ń digbí. Ẹ má gbàgbé, orí tẹlifíṣàn Kaftan Yorùbá náà la wà tá à ti ń dábí ẹ̀dùn, tá à ń rọ̀ bí òwe. Ó dá mi lójú pé ẹ̀yin gan náà ẹ̀ ń gbádùn ara yín lórí ètò pẹ̀lú mi lóòrọ̀ ẹ̀ ní. Bàbá wa, ẹ kú kalẹ̀, ó jàre.
Ẹ ṣeun, olótùú.
Kó tó di pé a tún lọ fi ẹsẹ̀ rajó díẹ̀, torí mo rẹ́yìn gan nílẹ̀ agodo tẹ́ ẹ̀ ń fẹsẹ̀ tẹ́ ẹ̀ ń fẹ́ ṣe ń ju orílẹ̀ ń ju ẹsẹ̀, kó tó di pé a lọ fẹsẹ̀ rajó, mo ń béèrè àwọn ìbéèrè kọ̀ọ̀kan, ẹ sì ń ṣàlàyé fún wa. Ní báyìí, mo fẹ́ béèrè wípé tí àwọn èèyàn tó bá ń wò ó pé àwọn nífẹ̀ẹ́ sí iṣẹ́ ayàwòrán tẹ̀ ń ṣe yìí, ṣé wọ́n nílò láti kọ́kọ́ lọ iléèwé gíga, àbí ẹni tó kàn ṣe ìwé 6 àbí ìwé 10 náà lè wá ṣe iṣẹ́ ayàwòrán tẹ̀ ń ṣe? Torí ọ̀pọ̀lọpọ̀ ojú ló wà nílé tó ń wò ó pé àwọn sì nífẹ̀ẹ́ bàbá wa bó ṣe jókòó yìí, àwọn náà fẹ́ máa yàwòrán.
Ah, well, fún èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo ní School of Cinematography Mo dẹ̀ ní àwọn student tí mò ń kọ́, àwọn ọmọ tá à ń kọ́ ní handling of camera, editing, gbogbo nǹkan tá à ń ṣe yìí. Kò ń ṣe nǹkan tó pè fún pé èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ ní certificate nínú kinní kan àbí nǹkan kan.
Certificate, bóyá BSc degree.
Nítorí èmi gangan tí mò ń sọ̀rọ̀ yìí, mi ò ní any certificate nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní kọ́. Mi ò ní. Nǹkan àkọ́kọ́ tó jà jù ni pé kéèyàn mọ area passion ẹ̀, pé ok, ibi tí ọkàn ẹ̀ wà, nǹkan tó fẹ́ ṣe tó leléyìí.
Leléyìí.
Tí wọ́n bá ti wá mọ̀ tán, ibo ni èèyàn ti lè ní ẹ̀kọ́ tó yè kooro lórí ẹ̀, tó jẹ́ pé yes, tí èèyàn mọ̀ pé wọ́n á ti lè kọ́ òun, ẹ mọ̀ pé ààbọ̀ ẹ̀kọ́ wọn ní ìyà ló fi ń jẹ̀yàn.
Wọ́n á lọ Ọ̀dọ̀ àwọn
So pé ibi tó máa ti lè kọ́ ní nǹkan tí ó yẹ kó mọ̀ gan. So kò nídìí nǹkan tó pọ̀. The only thing ni pé ẹ̀kọ́ tí wọ́n bá kọ́ àbí nǹkan tí wọ́n bá ní, certificate tí wọ́n bá ní, bóyá ó ní primary school ní, secondary school ló ní ni, ó máa ń jẹ́ addendum lèmi máa ń pè, ó máa ń jẹ́ bí additional advantage fún pé ok, nítorí pé ó ti like èmi ń sìn, tí n bá fẹ́ ṣiṣẹ́ yìí, bí n ṣe máa present ara mi fún àwọn customer àti bí tí ẹ ṣe máa ṣiṣẹ́ yẹn gan.
Additional.
Now, eléyìí jẹ́ ìrántí ńgbà tí mo wà ní wa publicity gangan tá à ń kọ́ṣẹ́ yìí. Now, mo di manager níbẹ̀ yẹn, níbi tí mo ti bẹ̀rẹ̀, tí mo ti gbéná fún ọdún 2, nítorí pé at some point, kò sí kámẹ́rà tó bá gbé wá látòkè òkun nígbà yẹn fún ọ̀gá wa pé àwọn kan wà, wọ́n fẹ́ wá ṣe wedding níbí, wọ́n wá ṣe function kan níbí, but wọ́n á ní kókàn fún àwọn ní àwọn boys ẹ̀ pé àwọn máa gbé equipment táwọn fẹ́ lò wá. Tí kámẹ́rà yẹn bá dé, tí n bá gbé kámẹ́rà yẹn láàárín 15 to 20 minutes, màá mọ gbogbo tìfun tẹ̀dọ̀ bí ṣe fẹ́ handle kámẹ́rà yẹn.
Ẹ mọ ọwọ́ ẹ̀.
So díẹ̀ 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 díẹ̀, bó ṣe gbé mi di bọ́n yẹn di sọ mi di manager níbẹ̀ yẹn nìyẹn, tó fi jẹ́ pé èmi ni mò ń control pé iṣẹ́ Àbújá yẹn lè máa lọ ṣe, like National Universities Commission, 1992 ni wọ́n commission ẹ̀.
Ọ̀gá.
Èmi nìkan ni mo ní the full edition of that commissioning nígbà tí wọ́n commission National Universities Commission títí dọ̀la, because gbogbo àwọn tó ń wá láti radio stations àti everywhere, television stations, wọ́n kàn wá mú àwọn clip tó ń fẹ́ lò ní, but ọ̀gá wa gangan náà gbé iṣẹ́ yẹn fún full coverage. Babangida ló commission nígbà yẹn. So èmi ni mo run camera gbogbo bá a ṣe ń wọlé, bá a ṣe ń jáde, tá à ń ṣe gbogbo ẹ̀.
Ẹ jẹ́ ń béèrè eléyìí kẹ́ tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ yín. Ṣé wàá túmọ̀ sí pé nígbà tẹ́yìn gbéná tán, ṣé ẹ̀yin tó wá tẹ̀síwájú láti lọ kọ́ ẹ̀kọ́ díẹ̀ sí nílé ìwé gíga ni tẹ́ ẹ fi wá mọ gbogbo àwọn kinní yẹn bẹ́ẹ̀ yẹn?
Ó ti Nǹkan tí mò ń sọ náà nìyẹn. Mi ò lọ kọ́ ẹ̀kọ́ yẹn sí níbì kankan nílé ìwé kankan, bí ó ń ṣe pé nǹkan téèyàn bá yàn láàyò, tí wọ́n bá gbá ojúmọ́.
Yàn láàyò.
For instance nísìnyí, bí ṣe wà yìí, mo ní certificate méjì. University graduate ni mí, ṣùgbọ́n tí bá sọ mí pé certificate méjèèjì tí mo ní, mi ò tí ì fi ìkọ̀kan nu méjèèjì ṣiṣẹ́ ₦500.
Kò tán mọ́. Kò tiẹ̀ tán mọ́ Cinematography rárá.
Títí di èní. Ẹ̀hẹ̀, kò tiẹ̀ tán mọ́ rárá. Cinematography náà ni Ọlọ́run fi bẹ̀rẹ̀ sí ń ṣe àwọn nǹkan tí à ń ṣe títí di èní.
Tí à ń ṣe Títí di èní.
So kò nǹkan tí èèyàn bá ti fọkàn sí, á máa mọ̀ ọ́ sí. Tí èèyàn bá dẹ̀ ń rìn pẹ̀lú, another thing ni pé èèyàn gbọ́dọ̀ máa rìn pẹ̀lú àwọn tó yẹ kí èèyàn rìn mọ́. Ẹlòmíín ní ìfẹ́ sí nǹkan, ṣùgbọ́n unfortunately ó bá rẹ̀ láàárín àwọn wrong set of people, àwọn tí tó jẹ́ pé wọn ò ní nǹkan tó máa add sí, Tán lè tì í síwájú.
Tán lè tì í síwájú. Òun ta ó mọ̀ wá lọ dúró tó ní búrẹ́dì.
Ah, ṣe rí i pé
Níbi tí ẹni tó dẹ̀ ń tẹ̀ wá wà tó yẹ kó dúró tó ní búrẹ́dì. Kán jọ máa kọ̀wọ́ rìn.
Bẹ́ẹ̀ ni mà.
Àbẹ́lẹ́yin dídín.
Ẹ̀hẹ́, tó máa lè wọnú ara wọn. So òun ni tí wọ́n bá rìn pẹ̀lú àwọn èèyàn tó yẹ, especially àwọn tó mọ̀ jù yàn lọ, ẹ̀hẹ́, àwọn nǹkan wọ̀nyẹn ni, because most of the time mo máa ń rìn pẹ̀lú àwọn tó yẹ pé wọ́n mọ̀ jù mí lọ, tó yẹ pé by the time tí bá dé ọ̀dọ̀ wọn, èmi náà tó káwọ́ gbéra, màá máa wo bọ́n ṣe ń ṣe, màá tún máa kọ́ ẹ̀kọ́ sí òun ni.
Ó dáa. Tó máa wò ó. Ẹ tún máa kọ́ ẹ̀kọ́ sí i.
So òun ni, kò sí any other school kan pàtó kan pé bóyá òun ló ṣe gbogbo nǹkan tá a wá ń ṣe yìí, no.
Ló fà Ẹ ṣeun bàbá wa. Bàbá wa ń bá wa sọ̀rọ̀ lóòrọ̀ ní. Èmi gan mò ń kọ́ ẹ̀kọ́, ẹ̀yin aráalé náà, ó dẹ̀ dá mi lójú pé ẹ̀ ń kọ́ ẹ̀kọ́ ẹyọ kan tàbí méjì. Wọ́n ní àwọn pàápàá àwọn ò lọ sílé ìwé láti iléèwé cinematography. Àwọn nǹkan táwọn kà, ó tiẹ̀ yàtọ̀ sí cinematography pátápátá, ṣùgbọ́n cinematography yìí, òun ló ń fi oúnjẹ sórí tábìlì fún wọn lénìí, òun ló sọ wọ́n di gbogbo nǹkan tí wọ́n sọ wọ́n di. Wọ́n mú nǹkan ẹyọ kan dání, wọ́n ní passion. Nǹkan yẹn gbọ́dọ̀ jẹ́ nǹkan tí èèyàn nífẹ̀ẹ́ sí láti odò okùn èèyàn. So gbogbo iṣẹ́ ọwọ́ pátápátá tẹ́ ẹ bá yàn láàyò tẹ́ ẹ fẹ́ ṣe tàbí òwò tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ jẹ́ kó jẹ́ ohun tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí Láti inú odò òkun yín, kẹ́ ẹ lè pẹ́ lẹ́nu iṣẹ́ yẹn, nítorí ọjọ́ tí kò bá sí tọ́rọ́, ẹ mọ̀ pé mo nífẹ̀ẹ́ kíní ní jàre. Ọjọ́ tí kò bá sí kọ́bọ̀, ẹ mọ̀ pé mo nífẹ̀ẹ́. Ṣùgbọ́n tó bá yẹ pé torí owó lẹ ṣe lọ, àfàìmọ̀ kẹ́ ẹ má bẹ bọ́ọ̀tà kúrò ńbẹ̀. Ẹ bàbá wa, ibi mò ń lọ òjìn, ibi mò ń yà báyìí báyìí náà ló pọ̀. Báwo wá ni ẹ ṣe ń ṣe àmójútó iṣẹ́ yìí láti bíi 20 ọdún tẹ̀ tí ń ṣe?
Ah, well, Ọlọ́run ló ń báyàn mójútó gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe láyé.
Bẹ́ẹ̀ni.
Ah, kò sí nǹkan Bẹ́ẹ̀ ni mà.
Ṣùgbọ́n Ọlọ́run ò ní sọ̀kalẹ̀.
Kò sí nǹkan tí ẹ̀dá kan lè dá nìkan ṣe. Àkọ́kọ́ náà, ẹni tó máa ṣe òwò tó máa jèrè, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó mọ nǹkan tí òun ń ṣe lórí òwò yẹn. Mímọ̀ nǹkan tí ó ń ṣe lórí òwò yẹn lọ́dọ̀ ti tèmi, ó bẹ̀rẹ̀ láti ibi pé èèyàn gbọ́dọ̀ lè mọ láti sọ ₦1 di ₦2 àbí ₦3. Now, tí èèyàn ò bá ní good personal or interpersonal relationship pẹ̀lú àwọn èèyàn, kò sí bí èèyàn kan ṣó ṣe fẹ́ gbéṣẹ́ fún ẹ. Tó bá ṣe mistake wá gbé fún ẹ nísìnyí, àgbémọ ló gbé fún ẹ yẹn, nítorí pé kò ní kò lè rí tó bá ti ní tó máa fi gbà míì O dẹ̀, and téèyàn bá ti ṣe mistake níbi customer ẹyọ kan, ah, ẹyọ kan, èèyàn ẹyọ kan yẹn, by the time tó bá máa sọ fún èèyàn bíi mẹ́ta mẹ́rin, táwọn náà bá tún ní àwọn èèyàn mẹ́ta mẹ́rin mi pé ẹni yìí, ẹ má gbéṣẹ́ fún o, ẹni yìí báyìí ló ṣe rí o, ẹni yìí báyìí ni o, eventually ẹni á wá di pé kò ríṣẹ́ gbà, nítorí pé láti lè kọ́kọ́ mójútó iṣẹ́, o kọ́kọ́ fẹ́ ní iṣẹ́ kan láti mójútó, wàá ti kọ́kọ́ build iṣẹ́ yẹn dé level kan.
Àgbémọ ni o. O rí wà tó máa fi tó máa fi tì í síwájú.
Tí ò bá build ẹ̀ dé level kan, oh, there is nothing on ground láti sọ pé o fẹ́ mójútó.
Number one point láti lè ṣe àmójútó iṣẹ́ ọwọ́ wa tàbí òwò wa, ó ní bàbá wa ń sọ yìí, ìwà. Ẹ tẹ̀síwájú.
Lẹ́yìn yẹn ni pé èèyàn gbọ́dọ̀ ní ìkóra ẹni ní ìjánu lórí ọ̀rọ̀ owó níná, nítorí tí èèyàn bá ti sọ pé business yìí ó ti di business báyìí, tó bá ti fi lè di business, o gbọ́dọ̀ mọ̀ pé ìwọ gan fúnra ẹ, kò ń ṣe gbogbo owó yẹn ló jẹ́ tiẹ̀ mọ́. Capital yẹn ó ti jẹ́ nǹkan tó jẹ́ pé bíi pé àìfọwọ́kàn mọ́. Èrè tó bá ń jẹyọ lórí ẹ̀, ok, máa fi nǹkan kan ṣàkàwé. In the course of my life, bí bá ṣe ń lọ nínú business tá à ń ṣe and family life, tí each time tí wọ́n bá ti ní owó school fees ọmọ mi increase, tí n bá ti jókòó, the only thing tó máa wá sí mi lọ́kàn ni pé increment ti dé níbì kan, owó ti fẹ́ add mọ́ nǹkan tí mò ń ná. Kí ni mo fẹ́ ṣe? Màá wo studio mi, màá pò, okay, kí ni àwọn èèyàn need lára bíi tí mi ò ní? Ok, mo ní àwọn printers kan ní studio báyìí tó jẹ́ pé nítorí ọmọ mi ni mo ṣe rà, nítorí pé increment. So nǹkan tí nǹkan máa ṣe pé màá lọ ra kíní ẹ̀ wá lórúkọ ẹ̀. Tí bá rà wá lórúkọ ẹ̀, màá ní, ok o, ilé iṣẹ́ mi o, like Divine Orientation Productions o, now printer yìí, ẹni báyìí ló ní o, ṣùgbọ́n ó gbé fún ẹ bí hire purchase, 80% ẹ̀ òun ló ní, fún pé o fẹ́ máa bá run ẹ̀, 20% ní títí ẹ̀.
Ní tiẹ̀.
So owó tó bá ń tà tibẹ̀ yẹn wá á lè cover fún increment tó ti jẹ ìnáwó tó yọ láti ibì kan.
Láti ibì kan.
So ara bí èèyàn ṣe gbọ́dọ̀ jẹ́ kí ìlàkàyè òun, bí kí brain kó ṣí sí àti monitor business nìyẹn.
Kó máa ṣí.
Kò ń ṣe pé bíi pé àgbà accountant síbẹ̀, accountant lè jẹ́ kí account ẹ̀ kó pé, kí everything kó má yìnrìn. Ṣùgbọ́n tí ẹni tó ní business gangan fún rẹ̀, tí ò bá kọ́kọ́ fi ara ẹ̀ sí line ni pé yes, mo fẹ́ kí business yìí kó má fall, mo fẹ́ kó wà okay, kó ní kó rẹ̀ níjànú, kó understand pé owó tá à ń ná rèé, èyí tá a fi ń run business yẹn nìyí, èyí tá a gbọ́dọ̀ ní àwọn kan sì wọ́n á gbéṣẹ́ fún wa, wọn ò ní wọ́n á ní ká kọ́kọ́ lọ iṣẹ́ yẹn débi 30 or 40%.
30 or 40%.
Yes, kan tó wá fún wa ní balance.
Wọ́n ti wá fún yín lówó. Bàbá wa, ẹ dánu dúró díẹ̀ ná. Ẹ wọ́n ń ṣàlàyé fún wa lọ bí a ṣe lè ṣe alámòójútó iṣẹ́ ọwọ́ wa tàbí òwò wa. Alákọ̀ọ́kọ́ tí wọ́n sọ, wọ́n ní ìwà wa ó ṣe pàtàkì, nítorí pé ìwà la fi ń ta ọjà. Ẹni tó fẹ́ wá rajà lọ́wọ́ ẹ tó bú kò ní padà wá. Bàbá wa ṣì wà lórí ìkàlẹ̀, wọ́n sì wà ń digbí, ṣùgbọ́n ẹ jẹ́ kí n dé òkè lọ́hùn-ún ẹ ká tó lọ fẹsẹ̀ rájò díẹ̀. Nígbà tí màá bá fi padà dé, bàbá máa tẹ̀síwájú ní ọ̀rọ̀ tá à ń sọ nìṣó yìí. Ẹ a máa tún jọ yànnà náà ẹ̀ síwájú àti síwájú sí i, nítorí pé òwò yín ó gbọ́dọ̀ máa lọ déédéé ni. Torí ẹ̀ náà lẹ ṣe jókòó tẹ̀ ń wò wá. Ẹ kú kalẹ̀, má ti lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ Kaftan Television Yorùbá tiwa náà ni abala ìjíròrò òwúrọ̀ náà lẹ́wà pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ. Àlejò mi, wọ́n ṣe wá ń kalẹ̀, wọ́n ṣe wá ń digbí, wọ́n ń bá wa sọ̀rọ̀, à ń kọ́ ẹ̀kọ́ ẹyọ kan tàbí méjì lára wọn. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Ẹ ṣeun, olótùú.
Ẹ rọra sà. Mo tiẹ̀ ṣe yín lálejò, ẹ tí ẹ fi nǹkan sẹ́nu.
À ń fi sẹ́nu wẹ́rẹ́wẹ́rẹ́ náà.
Látòórọ̀ tẹ́ ti dé.
À ń fi sẹ́nu wẹ́rẹ́wẹ́rẹ́.
Ẹ ṣeun gan ni. Ẹ ń bá wa sọ̀rọ̀ bí a ṣe lè ṣe àmójútó iṣẹ́ ọwọ́ wa kó tó di pé a lọ fi ẹsẹ̀ rajó díẹ̀ lẹ́ẹ̀kan, bóyá kẹ́ ẹ tú gbé ńlẹ̀ ká tẹ̀síwájú.
Tá a bá wá kúrò lórí ẹni tí ó ní ilé iṣẹ́ gan fún rẹ̀ pé bóun gan bó ṣe gbọ́dọ̀ kọ́kọ́ put ara rẹ̀ sí position láti make sure pé ilé iṣẹ́ yẹn ó dúró.
Ó dúró.
Ilé iṣẹ́ yẹn wá gbòòrò débi pé ó ń gba àwọn èèyàn kan tàbí òmíì, wọ́n ń pé méjì mẹ́ta tán jọ ń ṣiṣẹ́ ńbẹ̀. Now, ibi tí major àmójútó wá wà nìyẹn, nítorí at that point, ó gbọ́dọ̀ mọ̀ pé gbogbo ètò ìṣúná owó yẹn, everyday nírú iṣẹ́ táwa ń ṣe yìí, everyday wọ́n gbọ́dọ̀ lè máa bọ́n ṣe ń open ìwé pé ok, ibi tá a ti bẹ̀rẹ̀ rèé o, oye tó wà nílẹ̀ rèé lé ní o, a ya fọ́tò mẹ́ta, a ya fídíò méjì, a ṣe báyìí, ibi tá a parí ẹ̀ sí rèé, àwọn tó ń sanwó nìyí, báyìí ni wọ́n dẹ̀ ṣe sanwó, bí gbogbo ẹ̀ ṣe lọ nìyí. Ó gbọ́dọ̀ lè máa follow ẹ̀ up. Now, ṣe wá rí láti wá mójútó iṣẹ́ yẹn jù fún irú iṣẹ́ táwa ń ṣe ní ibi tèmi máa ń mójútó jù, nítorí lọ́pọ̀lọpọ̀ ìgbà owó máa ń dé sí company account ni. Kò tètè sí bí accountant mi ṣe fẹ́ sọ pé òun fẹ́ rí owó kan mú níbì kan àbí nǹkan kí n má mọ̀ sí. Àwọn tó àwa tá a jọ jẹ́ signatory sí account la máa Ṣùgbọ́n ibi tó ṣe pàtàkì jù fún mi ni pé iṣẹ́ tá à ń ṣe, nítorí iṣẹ́ production ni, orúkọ mi ò ní lè sí nínú iṣẹ́ kankan tí kò bá ní ìtumọ̀.
Lẹ máa kọ́kọ́ rí owó.
Mo ti lọ bá àwọn èèyàn jọ ṣiṣẹ́ pọ̀ bíi tó máa ń pè ní in conjunction pẹ̀lú àwọn èèyàn rí, tó jẹ́ pé màá sọ fún wọn pé ẹ jọ̀ọ́, ẹ ṣáà yọ̀ǹda orúkọ mi.
Ẹ jọ̀ọ́, Ẹ dákun. Ẹ má forúkọ mi sílẹ̀ yìí.
Nítorí irú àwọn kámẹ́rà tèmi rí yìí kò ń ṣe irú kámẹ́rà tí lọ́dọ̀ ti tèmi ó ti jìnnà.
Ó ti jìnnà.
But nígbà míì àwọn èèyàn kan súnmọ́ Bẹ́ẹ̀ ni mà, àwọn èèyàn kan súnmọ́ wa nínú àwọn a fẹ́ encourage wọn, a fẹ́ discourage wọn, tó láwa náà ibì kan láti bẹ̀rẹ̀.
Irú eléyìí lè ba iṣẹ́ ọwọ́ èèyàn jẹ́.
Èmi bẹ̀rẹ̀ sí ń gbé kámẹ́rà láti ayé Hitachi ní àwọn cassette VHS, nǹkan nǹkan gbogbo àwọn so So àwa náà gbọ́dọ̀ mọ̀ pé ó níbì kan tá a ti ń bọ̀.
Láti bí 30 ọdún sẹ́yìn.
So a fẹ́ encourage wọn, but bá ṣe fẹ́ encourage wọn tó náà, orúkọ business wa ó matter.
Ó ṣe pàtàkì.
Nítorí ó níbi tán ti máa rí orúkọ yẹn wá ní, "Ah, lágbájá báyìí ló ṣiṣẹ́ báyìí."
Ẹ̀dẹ̀ ṣọ́ pé lágbájá ló bá yín ṣiṣẹ́ eléyìí.
So
Àdẹ̀mọ̀ wọn dáadáa, iṣẹ́ tí wọ́n máa ń ṣe bàlàbàlà báyìí.
kò ń ṣe báyìí. So ìyẹn jẹ́ ibi tó
Èè bàbá wa, mò ń bọ̀ kẹ́ ẹ tó tẹ̀síwájú. Gbogbo ẹ̀yin ará ilé tẹ̀ ń gbọ́ mi, tẹ̀ ń wò mí lénìí, ó dá mi lójú pé à ń mú gbogbo àwọn kinní yìí dání o, à ń mú wọn sí ọwọ́ òsì wa, á dẹ̀ ní fi wọ́n jẹun. Àmójútó iṣẹ́ ọwọ́ wa òun là ń sọ̀rọ̀ lé lórí. Wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ fún wa. Wọ́n bẹ̀rẹ̀ níbi ìwà, wọ́n sọ̀rọ̀ nípa ètò ìṣúná owó, báwo la ṣe ń náwó, ṣé bẹ́ẹ̀ bá ṣe ń pa lẹ ṣe ń ná, àtèrè àtọ́jú owó, ṣé gbogbo ẹ̀ lẹ́ ń ná pọ̀. Wọ́n bá wa sọ̀rọ̀ lé lórí. Wọ́n tún wá sọ̀rọ̀ nípa ọ̀gá ilé iṣẹ́ gangan, bó ti ń mú ojú tó gbogbo ètò pátápátá tó ń lọ nínú ilé iṣẹ́. Ó ní bàbá wa ń sọ lọ́wọ́ ìyẹn fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Wọ́n sì wá ń kalẹ̀, wọ́n sì wá ń digbí, wọ́n sì ń tẹ̀síwájú. Ẹ tẹ̀síwájú, bàbá wa.
So lẹ́yìn ìgbà tí a bá tún ṣe yẹn, nǹkan kan wà tó ṣe pàtàkì tí mo máa ń fẹ́ pé kí àwọn èèyàn mọ̀ nínú ìdí iṣẹ́, ibi tí nǹkan tí èèyàn bá ń ṣe, iṣẹ́ òwò tí èèyàn bá ń ṣe. Ọ̀rẹ́ mi kan, a máa jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Ó máa ń sọ̀rọ̀. Ọjọ́ tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, in fact, bíi pé mi ò gbọ́rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn rí. Ó ní, "Ẹ̀gbọ́n, ẹni tí ó ní irinṣẹ́ fún iṣẹ́ tí ò mọṣẹ́, ṣùgbọ́n ó ní gbogbo irinṣẹ́, gbogbo àwọn irinṣẹ́ tó yẹ kí èèyàn lò gan ó ní, àti ẹni tí ó mọṣẹ́ yẹn, orí ẹ̀ ń hó yáyá, ṣùgbọ́n tí ò ní irinṣẹ́, ó ní kan náà ni wọ́n."
Wọ́n tẹ́ ẹ̀ yàtọ̀.
Òótọ́ ni. Ó nítorí ẹni tí ó ní irinṣẹ́ tí ò mọṣẹ́, ó ní ìyàkuyà ló máa yà, nítorí ó ní irinṣẹ́ yẹn, òkè kò lè wá balance, kò mọ bóyá fẹ́ ṣe.
Ṣùgbọ́n nǹkan tó máa fi yà.
Ó ní then ẹni ọ̀gá tó dẹ̀ wá mọṣẹ́
Tí ẹ̀gbọ́n fẹ́ burú ju ẹni mọṣẹ́ tí ò ní irinṣẹ́ lọ.
Ẹni tó mọṣẹ́ tí ò dẹ̀ ní irinṣẹ́, tó yẹ pé àwọn kújẹ́kújẹ́ kinní kan ló kójọ tó fi ń ṣe nǹkan tó ń ṣe, tó yẹ pé bàlàbàlà báyìí ló máa wò bí ẹni tí ò mọṣẹ́. So ìkan náà ni wọ́n. So ibi tá a bá ti ń ṣiṣẹ́, ó dáa ká máa develop ara wa, ká dẹ̀ máa àwọn nǹkan ìgbàlódé, ká wà online, ká máa rí bí ká máa wà updated pẹ̀lú àwọn nǹkan tó ń lọ, bí nǹkan ṣe ń lọ.
Àwọn nǹkan tá à ń ṣe.
Ìgbà míì ẹlòmíì máa ń wò pé nítorí nípa owó, ó ń ṣe gbogbo nǹkan ló wà nípa owó.
Nípa owó.
O lè má lówó, ṣùgbọ́n wàá wà relevant.
Ṣẹ̀ṣà ní kámẹ́rà kan máa sọ pé bóyá ó jáde síta ń sìn, tó máa bí mi, máa sọ pé, "Ah, ìgbà wo ló jáde?" Àbí editing software. Èmi tó jẹ́ pé nígbà tí máa bẹ̀rẹ̀ studio mi, editing machine tí mo, editing system tí mo kọ́kọ́ clone láyé mi is worth about 1.2 million ní how many years ago.
How many years ago?
Editing software tí mo ní lórí ẹ̀ ó ju márùn lọ. Ìgbà Pinnacle, Blue Box, nǹkan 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 ní Adobe Premiere 6.5. Ṣé mọ̀? So now èèyàn bá ń ti wá update rẹ̀, a lè máa understand pé okay, business yìí kò ní tètè lè crash, nítorí pé kó tiẹ̀ jẹ́ chinchin lèèyàn ń tà. A mọ̀ pé chinchin pọ̀, àwọn chinchin kan wá ń sìn, tẹ́ bá jù sẹ́nu lásán, tẹ́ bá gbé yín lé ibi ẹ̀fọ́rí, èèyàn máa bẹ̀rẹ̀ sí.
Oníparí oògùn ni.
Títí dàárọ̀ yìí, àwọn kan ṣì ń ṣerú chinchin bẹ́ẹ̀ yẹn. So ní gbogbo nǹkan tá a bá ń ṣe,
Wọn sì lè rẹ́ni bá wọn jẹ́.
Bẹ́ẹ̀ ni màá, tí èèyàn bá ṣe mistake rà á lẹ́ẹ̀kan, ká rà á mọ́ lọ́jọ́ míì, ó bí business yẹn ṣe máa kú nìyẹn.
Èèyàn ní padà lọ síbi product yẹn mọ́. Ṣe rọra máa kú.
So ọ̀pọ̀lọpọ̀ gba àwọn èèyàn máa ń complain, ẹ wọn ò gbéṣẹ́ fún mi, wọn ò patronize mi, ẹ mi ò rí customer, mi ò ṣe. Ìwọ náà, báwo ló ṣe ń mójútó?
Kí irú ẹni bẹ́ẹ̀ Kó yẹra ẹ̀ wò.
Kó yẹra ẹ̀ wò.
Wọ́n ní kí irú ẹni bẹ́ẹ̀ kó yẹra ẹ̀ wò. Ìwọ tó ń sọ pé ẹ̀mí ò tiẹ̀ tà, ó tiẹ̀ kọ́kọ́ yẹra ẹ̀ wò ná. Ṣé ìmọ̀ mi ṣó kún tó nídìí iṣẹ́ tí mò ń ṣe yìí? Ṣé mi ò kí ń ṣe local champion? Àní ah, ìwọ gbà táwa ti ń ya sinimá ọtí ìbí ẹ bẹ́ẹ̀ dẹ̀rẹ́. Ìtàn ni.
Ìtàn lẹ́lòmíì máa ń sọ, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ ṣeun ma.
Ìtàn ni. Ẹ̀kọ́ àtótónu ṣọ̀rọ̀ tó kù tẹni fẹ́ tẹ fẹ́ bá wa sọ ní ìṣẹ́jú kan ká tó máa fi ètò tèní lọ sí ìdánudúró.
Well, kò sí nǹkan kan méjì tí mo tún fẹ́ sọ bí n ṣe pé gbogbo nǹkan tá a bá ti ń ṣe láyé yìí, ká máa mọ nǹkan kan pé àṣelẹ̀ làbọ̀ wá bá.
Àṣelẹ̀ ni àbọ̀ wá bá.
Bẹ́ẹ̀ ni mà. For me, ìtumọ̀ tó ní fún èmi òun ni pé gbogbo nǹkan tí a bá ti ń ṣe ń sìn nídìí iṣẹ́ wa, ó dàbí echo ni. Tí n bá sọ̀rọ̀ síbi tí ó bá ní echo ń sìn, ó máa resound padà sí mi.
Padà.
Tí n bá ní ó, á gbọ́ ó yẹn padà.
Gbọ́.
So nǹkan tó bá ṣe, òun ló máa get.
Èèyàn máa bá.
O ò lè fi kámẹ́rà 1920 kó fi record iṣẹ́ 2020, kó expect pé o fẹ́ gba owó 2020.
Kò possible.
So nǹkan tó bá ṣe ló máa get. So ní gbogbo nǹkan tá a bá ti ń ṣe láyè, ká máa mọ̀ pé input wa, output wa ló máa determine input wa ló máa determine output vis-a-vis.
Nǹkan téèyàn bá ṣe. Nǹkan tá a máa gbà. Nǹkan tí a máa jẹ lérè.
Bẹ́ẹ̀ ni, lérè wa.
Bàbá, kó tó di pé mo máa mú ètò yìí wá sí ìdánudúró tá a máa dágbére fún àwọn ará ilé lénìí, kí n béèrè eléyìí lọ́wọ́ yín. Ǹjẹ́ ó ní irúfẹ́ èèyàn kan tí ò lè ṣe iṣẹ́ cinematography tẹ̀ ń ṣe yìí o? Iṣẹ́ ọkùnrin o, iṣẹ́ obìnrin o, iṣẹ́ ọmọdé o, iṣẹ́ àgbà o.
Kò sí. Kò sí mà, nítorí nínú ìdí iṣẹ́ yìí, a rí àwọn èèyàn tó yẹ pé wọn ò tiẹ̀ ka primary one tí wọ́n wà ń di ẹ̀. Ṣùgbọ́n nǹkan tí wọ́n ṣe fúnra wọn, because kò ń ṣe four walls of classroom ló actually matter jù, bí ó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ wọn update ara wọn.
Ẹ mọ̀ pàtẹ́ ti sọ yẹn nígbà tá a bẹ̀rẹ̀ ètò yìí lénìí.
So kò sí irúfẹ́ èèyàn. Mi ò mo school cert ni mo ní tí mo ti fi jẹ́ general manager company tí wọ́n fún mi ní official car méjì àti driver nínú Èkó yìí náà.
Tí ò Nínú iṣẹ́ cinematography yìí.
Tí mi ò dẹ̀ ní certificate kankan pé bóyá láti university, not even school cert lásán ni ní tó jẹ́ pé
Ẹ ṣeun bàbá wa, ẹ ṣeun bàbá wa. Ẹ ní ìdánudúró mi lénìí, ẹ bá mi gba gbogbo àwọn tó ń wò yín, tínú wọn ń dùn, tí wọ́n fẹ́ dàbí yín báyìí, ẹ bá mi gbà wọ́n nímọ̀ràn kékeré kí n tó dánu dúró lénìí.
Àmọ̀ràn mi ni pé ẹ jẹ́ ká máa ní okun, ká ní determination láti fèsì nǹkan tá a fẹ́ ṣe. Tá a bá ti ní passion fún nǹkan kan, ẹ jẹ́ ká mọ̀ pé nídìí iṣẹ́ tá a fẹ́ ṣe yẹn, a máa ní oríṣiríṣi ìdojúkọ. In fact, àwọn èèyàn máa wò wá, wọ́n á ní ṣe ṣọ́ọ̀ pé nǹkan tó fẹ́ ṣe yìí pé ó nítumọ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká ní lọ́kàn pé kíní yìí mo fẹ́ ṣe é, ká dẹ̀ face it headlong. In the course of pé à ń ṣe nǹkan tí a nífẹ̀ẹ́ yẹn, a máa ní pé time tí ò ní sí owó, time tí ò ní sí nǹkan tá a fẹ́ jẹ, time tí a máa sick, oríṣiríṣi àwọn nǹkan, especially àwa tá à ń ṣiṣẹ́ cinematography, àwọn oko nígbà míì several àwọn àdílé pèèyàn kankan, ìgbà tí fóònù tẹ̀ tí wà gan, àlè pèèyàn kankan, àlè ṣe oríṣiríṣi àwọn ìdojúkọ bẹ́ẹ̀ tó yẹ pé at the end of the day, owó àwọnú ẹ̀ ńgbà míì ò ní rí owó yẹn jáde.
Èèyàn tún ní rówó.
Oríṣiríṣi àwọn, so ìgbà míì you feel like quitting. Mo ti dé ìkóríta yẹn dáadáa severally tó yẹ pé mo fi pé let me just go into something else. Ṣùgbọ́n nǹkan tá a gbọ́dọ̀ máa ní lọ́kàn ni pé Nǹkan tí a bá ti determine pa fẹ́ ṣe, ọkàn wa ó lágbára gan. We can always achieve it. We can always do it.
Achieve it.
Yes, we can always do it.
Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní òun ní ká jẹ̀rọ̀ pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òfà ọ̀nà fún kọ́ ìyẹn ò jẹ́. Bàbá wa, ó dàbí pé kí n tún máa bá yín sọ̀rọ̀ síwájú àti síwájú sí nítorí ìbéèrè pọ̀ lọ́wọ́ mi rẹpẹtẹ tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, tí mo fẹ́ gbẹnu sọ pàápàá fún àwọn aráalé tí wọ́n ń wò wá.
Ẹ ṣeun ma.
Mo sì tẹ̀ tún fẹ́ béèrè pé àwọn bólẹ́tìrí àdójúkọ, ṣùgbọ́n àsìkò mi ò jẹ́. Ó dá mi lójú pé mo sì tún máa gbé yín wá sí orí ètò yìí lẹ́ẹ̀kan sí. Ṣé tí n bá tún wá pè yín wá, ṣe máa wá jẹ́ mi báyìí?
Bẹ́ẹ̀ ni mà. Wá.
Ẹ ṣeun gan ni, a dúpẹ́.
Ẹ ṣeun ma.
Gbogbo iléeṣẹ́ Kaftan Television Yorùbá náà ni wọ́n ń kí yín pé ẹ ṣé, ẹ kú dìde.
Pleasure. Ẹ ṣeun.
Ẹ̀yin tèmi nílé, ó dá mi lójú pé a rí ẹyọ kan tàbí méjì mú lórí ètò pẹ̀lú mi lè ní ìjíròrò òwúrọ̀. Abala yẹn náà la wà ní orí ètò Káàárọ̀ Òjìrè lórí Kaftan Television Yorùbá. Mo ti mú ètò tèmi lọ sí ìdánudúró náà nìyẹn. Ó dá mi lójú pé a sì ti mú ẹyọ kan náà tàbí méjì. Gbogbo nǹkan tí bàbá wa ti bá wa sọ, má jẹ́ ká fi jẹun o, ẹ jẹ́ ká mú lò kó lè wúlò fún wa lọ́jọ́ ọ̀la náà ni. Nígbà tó bá tún máa fi di òórọ̀ ọ̀la tẹ́ ẹ̀ tún máa pàdé èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ẹ mú iṣẹ́ ajé yín lọ́kùnkúndùn, ká máa gbé láláì léwu, ká fèrè pàdé. Ó dàbọ̀, dìgbà kan náà. Bye